Kò sí kankan nínú yín tó lè mú Alàgbà Gabriel wálẹ̀. Ìdí ni wípé Alàgbà Gabriel work for it. Àánú lálàgbà Gabriel fi pàdé àánú, àánú ló fi kọlu àánú, àánú ló fi rìnà kó àánú. Alàgbà Gabriel Foundation is very solid. Ẹgbẹgbẹ̀rún ìyáláyà yín kọ́ lẹ máa mú Alàgbà Gabriel wálẹ̀. I have never met that man. I have never seen that man. Ṣẹ́rí, tó bá jẹ́ pé àwọn èèyàn wọ́n mọ aburú tí ẹ̀yin tẹ̀ ń ṣe blackmailing ń ṣe ni, ó yẹ kán péjọpọ̀ ṣáyẹn pa ni. If not for that Alàgbà Gabriel, àwọn kan ò ní nílé lórí lẹ́nu. Ibi téèyàn ti ń ṣe nìyàn ti ń jẹ. Ibi téèyàn ti ń ṣe nìyàn ti ń jẹ. Alàgbà Gabriel kò tí ì pé ọdún kan tó bẹ̀rẹ̀, ẹ ti gang up, ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́, ẹ fẹ́ mú wálẹ̀. Ẹsábọ̀dù tí ń ṣépè fún lọ́balọ́ba, níjòyè níjòyè. Àìmọye ògo ìdílé yín tẹ́sábọ̀dù ti pa. Odidi ọba aláyé nílẹ̀ Yorùbá, ojú ilẹ̀ Ẹsábọ̀dù ṣe bully ẹ̀ to death. Odidi governor yín nílẹ̀ Yorùbá, Governor Ajímọ̀bí, ojú ilẹ̀ Ẹsábọ̀dù ṣe bully ẹ̀ to death. Ẹ fọjọ́ kan gang up pẹ́fẹ́ mú Ẹsábọ̀dù wálẹ̀. Àmọ́ Alàgbà Gabriel tí ò fi ọjọ́ kan tọwọ́ bọ ìdílé onídìílé, ẹlẹ́fẹ́ mú wálẹ̀. Ẹni tó ṣe Yorùbá lóore, ẹ péjọ páàní. Ẹni tó ṣe Yorùbá lóore, ẹ bẹ́ẹ̀ ṣe pa Awólọ́wọ̀ nìyẹn. Nígbà tí ogun dé sí Awólọ́wọ̀, gbogbo Yíbò tán gbé wá kó wá dájọ́ Awólọ́wọ̀, wọn ò dá ẹjọ́ yẹn. Wọ́n gbé àwọn adájọ́ Haúsá wá, wọn ò dá. Ọjọ́ tí ọmọ Yorùbá jókòó as judge, ọjọ́ ẹ̀ náà pa Awólọ́wọ̀. Wọ́n ti ṣépè ègún kíkorò fún yín, wọ́n ti ṣe èpè. Olórí burúkú akọ ajá abuké tó lóun ṣe party ní Kẹjà lẹ́nu, ẹ mọye ẹjọ́ tó fi ṣépè fún the same governor of this Lagos State. Ẹ mọye ọdún, ẹ mọye oṣù tó fi ń ṣépè fún Alhaji Wasiu Ayinde. Ẹ mọ̀ bàbá tó wà nìbàdàn yẹn, bàbá pásítọ̀ yẹn, bàbá orí òkè èdìdí, ẹ mọye ọdún tí ọmọ yìí fi ṣe aburú fún bàbá orí òkè èdìdí. Ẹ ti gbàgbé, ẹ ti move on. Ẹ ń ṣe èèyàn, ẹ kì í ṣe èèyàn, ẹ dá. Ọmọ tó wálé ní tó lóun ṣe party yẹn, ní aburú tó ti ṣe sílẹ̀ Yorùbá, tó ti ṣe sí Nàìjíríà, single-handedly lọmọ ìdá ìgbéyàwó bàbá Kàsálí rú. Ó mú aṣọ iyì bàbá Kàsálí, ó yá, ó rìn bàbá Kàsálí ní òhò. Oore ọ̀fẹ́ tèmi àti yín ní bàbá Kàsálí òní. Àmọ́ nígbà tí Ọlọ́run gbé ìpè bàbá Kàsálí, ọmọ yìí dẹ̀ ó mú bàbá yẹn, ó jù látinú ìhòhò kan sínú ìkòkò. Ó mú bàbá yẹn, ó mú látinú òkùnkùn, ó tún jù padà sínú òkùnkùn. Tó bá fi ẹ̀mí ẹlẹ̀ fún Yorùbá, Yorùbá bá tiẹ̀ jẹ́. Yorùbá tó bá tiẹ̀ jẹ́ náà máa fi ẹ́ kọrin. Irú abuké bẹ́gà, irú abuké bẹ́gà, àbí ẹ̀ mọ nǹkan tó ti ṣe ni? Ẹ wá ní ìjọba ò dáa. Ẹ sọ aburú tí Tinubu ti ṣe, ẹ sọ aburú tí ẹ Governor Sanwó-Olú, ẹ sọ aburú tó ṣe. Ẹ sọ, ẹ sọ tòwó yín tó wá kó l'account, àbí tọbẹ̀ yín tó wá gbé. Ẹ dẹ̀ ṣe orí burúkú yìí tí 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 wọ́n dẹ̀ kó gbogbo owó Nàìjíríà, wọ́n wá fi ẹ̀mí wa, wọ́n wá lọ fi ń yáwó ní China. Ẹ ń ṣèyàn. Ṣé ti ogun tí abuké gbé ti Àǹtí Dọlápọ̀ tó wà ní UK, ṣé owó làǹtí Dọlápọ̀ fi fẹ́ bàbá Èdìdí ni, àbí tí ọlá ló fi fẹ́ bàbá Èdìdí? Ẹ sọ nǹkan tí Àǹtí Dọlápọ̀ fi fẹ́ bàbá Èdìdí. Mi ò sọ fífẹ́ dídó o, mi ò sọ fífẹ́ ẹni tí o kéèyàn kọ̀ fẹ́ràn èèyàn. Ṣé owó ni Àǹtí Dọlápọ̀ yẹn rí ni, àbí ọlá lórí? Ó gbé owó ẹ̀, ọrọ̀ ẹ̀, connection ẹ̀, ó dà á pọ̀ mọ́ ti bàbá, torí bàbá náà ní owó tiwọn, wọ́n ní connection tiwọn, wọ́n dà á pọ̀ láti ṣiṣẹ́ fún Ọlọ́run. Ọmọ olórí burúkú abuké yìí, ó dẹ̀ jókòó, ó dẹ̀ sọ ilé ọlá dahoro. Ó dẹ̀ sọ ilé ọlá. There is something I notice about our people, àwa Yorùbá. Bí ọ̀rọ̀ tí mo sọ fún yín lánàá, ebi ò pa Yorùbá o, Owó dẹ̀ wá Nàìjíríà. Witchcraft ló ń yọ wá lẹ́nu. Energy tá a máa ń lò lórí ọ̀rọ̀ gbéyàwó àwọn èèyàn, tá a bá lo energy yẹn, ike gàrí máa padà ₦100. Tá a bá lo same energy yẹn, ike gàrí, in fact, tó bá jẹ́ wípé bá ṣe máa ń ṣí, bẹ́ẹ̀ ṣe lọ ṣí kọlu Edochie, yọ Edochie, bẹ́ẹ̀ ṣe ṣí lọ kọlu, tẹ́ ẹ bá ṣí lọ kọlu Central Bank, ememe fielele, bẹ́ẹ̀ bá ṣí lọ kọlu, dọ́là ò ní di 1.5. So abuké bẹ́gà yẹn, èyí tó wá worst ni wípé àwọn tó ń sponsor àwọn abuké bẹ́gà, èmi àti yín tẹ wà ní Facebook mọ̀ wípé kò kì í ṣe Yorùbá. Àwọn elédè mi ló ń sponsor wọn tí wọ́n dẹ̀ gbé sójú. Ǹjẹ́ wọ́n ti bèrè lọ́wọ́ ara ẹ̀ wípé kí ló dé tí elédè mi ṣe ń sponsor àwọn abuké bẹ́gà láti fa àwọn ìran Yorùbá wálẹ̀? Tí ẹ bá gbàgbé anything, kò yẹ kẹ́ gbàgbé ohun tí abuké bẹ́gà ṣe fún bàbá Èdìdì. Orí òkè Èdìdì, orí òkè tàdúrà ti ń gbà ní. Tó bá wà ní Nàìjíríà, kò síbi tó máa lọ láyé yìí, wọ́n á ní kó lọ sí orí òkè Èdìdì. Esabod àti abuké bẹ́gà pẹ̀lú ìran àwọn ṣẹpẹtẹrì, wọ́n dẹ̀ team up, wọ́n dẹ̀ sọ ibẹ̀ yẹn, wọ́n dẹ̀ sọ di nǹkan tó dà lẹ́nu, all because ẹni tí ò ní fẹ́ ní bàbá yẹn, kí ló ní tẹ́ tún fi ń ba tiẹ̀ jẹ́? Ṣé ẹ gbàdúrà kẹ́ wà nípò tí bàbá yẹn wà? Tẹ́ ẹ bá tiẹ̀ ní ro nǹkan kó yẹ kẹ́ ẹ wo irú ipò tí bàbá yẹn wà gẹ́gẹ́ bí ẹni tí kò ní ojú. Ta ló yẹ kó dìmọ̀ pọ̀ láti gbé bàbá yẹn sókè bí òun ṣe mi àti yín? Ọlọ́run ló ní kí ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin olórí burúkú, ọmọ ọ̀rànkíran ẹ̀ kẹ́ ẹ ti máa exist nígbà ayé àwọn abíára, àwọn tó rí ìwòsàn gbà nígbà ayé àwọn bàbá abíára yẹn, bóyá àwọn bàbá má rí ìwòsàn gbà. Ẹ̀yin ọmọ kọ́mọ ìkejì ajá, ẹ̀yin ọmọ játijàti, ẹ̀yin ọmọ rédèrèdè, ẹ̀yin ọmọ pọ̀ bí ọ̀sán bọ́lẹ̀, ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀yin ẹni ẹ̀ka, ẹ̀yin ìka. Ta ló yẹ kó gbé bàbá Èdìdí sókè? Orí òkè Èdìdí tó yẹ pé àwọn tó ń wá ọmọ tó bá débẹ̀, wọ́n á rí ọmọ. Ẹni tó ń wá ọkọ tó bá débẹ̀, á rí ọkọ. Ẹni tó bá ń wá iṣẹ́ tó bá dórí òkè yẹn, tó bá jẹ́ ẹni tó máa ń ṣe àdúrà kiri, tó bá tí ì di orí òkè Èdìdí, ò tí ì dórí òkè, lọ ṣàdúrà. Bí eré bí eré, ẹ gba Kìrìsìtẹ́nì lọ́wọ́ Yorùbá, ẹ gba Islam lọ́wọ́ Yorùbá. Àwa wí tán, yìí tó dàbí áńgà yíbò yẹn, òun àtẹ́sábọ̀dù wa kọjú ìjà síra wọn. Kí ni ká ti gbọ́ pé odidi mùsùlùmí tó ń borí, tó bá di Friday wàá lọ kí jímọ̀, tó bá dalẹ́ wàá wá forí balẹ̀ fẹ́ sábọ̀dù? Ǹjọ́ lẹ́tọ̀ọ́ ká bá àwọn tó ń borí lọ́dọ̀ Esabod? Mò ń béèrè ni, ǹjọ́ lẹ́tọ̀ọ́ tí ò bá sí wípé irú wa ti mọ Islam ká tó mọ àwọn èèyàn wa, àáfẹ́ lè máa bá wọn bú Islam. Tí ò bá sí pé Ọlọ́run ti farahàn wá ká tó mọrú àwọn eléyìí, àáfẹ́ lè sọ pé kò sọ́lọ́run gan. Àwọn sẹ̀lẹ̀ àtàwọn mùsùlùmí ló pọ̀ jù lọ́dọ̀ Esabod. Ẹ bá wa bí wọ́n pé kí náà ń ṣe ń bẹ̀. Ṣé àwọn èèyàn ń wá ọmọ Esabod fún wọn ni? Àbí èèyàn wá ọkọ Esabod fún wọn lọ́kọ? Àbí ìgbéyàwó fẹ́ túká, Esabod bá wọn amend ẹ̀? Ṣé bí èmi àti yín àti gbogbo àgbáyé mọ̀ wípé ilé tó dàrú lẹ́sàbọ̀dù máa ń tú, àwọn ọmọ òkókó lẹ́sàbọ̀dù máa ń ṣépè fún, àwọn tó ti ga nínú ayé lẹ́sàbọ̀dù máa ń mú wálẹ̀. Àwa rí àwọn tó ń borí níbẹ̀. Ta ló máa rí yín níbẹ̀ lẹ́yìn kéèyàn lọ dojúkọ Ọlọ́run ẹ̀ tó máa lóun fẹ́ bá yín ṣe ìsìláàmù? Lẹ́yìn kéèyàn dojúkọ Ọlọ́run kó máa ṣe Islam, ta ló máa rẹ́yìn tẹ̀ ń wọṣọ sẹ̀lẹ̀ lọ́dọ̀ Esabod tí wàá wá ní pé chọ́ọ̀chì yẹn ló mú ẹ lọ? Lẹ́yìn kéèyàn dojúkọ Ọlọ́run ọ̀ṣọ́fà, kéèyàn ọmọ Ọlọ́run tó ń sìn. Ẹ̀yin yìí, ẹ̀yin yìí, ẹ̀yin yìí, béèyàn bá lọ́mọkùnrin tó dáńtọ́, àá ní kó lọ bèrè lọ́wọ́ Fákó tó fọ́mọ Yorùbá ń sìn. Torí tí wọ́n bá wo ìwà wa, ìwà tó kún ọwọ́ wa, bá ṣe ń ṣe, èṣùgbọ́n òburú tó wà. Àwọn tẹ́yìn mùsùlùmí wá sọ wípé ẹlẹ́bọ ni wọ́n, mélòó nu wọn lẹ rí pẹ̀lú Esabod? Ẹlẹ́bọ mélòó lẹ rí pẹ̀lú Esabod?
Ẹlẹ́bọ mélòó lẹni tó lọ bo èṣù tán láàárọ̀ tó wá parí ẹ̀ sọ́dọ̀ Ẹsábọ́ọ̀dù lálẹ́? Mo ń béèrè lọ́wọ́ yín. Babaláwo mélòó ló lọ bọ ifá lọ́sàn-án tó wá parí ẹ̀ sọ́dọ̀ Abuké Bẹ́gà lálẹ́? Mo ń béèrè lọ́wọ́ yín. Ẹ wá fẹ́ gbé alàgbà Gabriel. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ fẹ́ gbé wálẹ̀, last born yín ju Gabriel lọ. Pastor Gabriel, má pè yín lórúkọ brother mi, má bínú. Ṣọ̀pọ̀n kéku awáyé má ṣe rere yín. Ọwọ́ àwọn ọmọ yín ò tí ì tẹnujọ́ tẹ ti dáyà, àwọn ọmọ yín ò tí ì ṣe fún yín jẹ. Ẹ wá rí ògo wẹrẹ, ògo ìdílé èèyàn kan, ògo ìyá kan, inú àìní ẹ wá ń fún àwọn èèyàn. Láti ibẹ̀ lọ, ọmọdé àti àgbà wọ́n wá adopt ẹ, wọ́n wá fún lówó kó máa bá wọn ṣe nǹkan re. Ẹ wá fẹ́ gbé ṣubú. Gbogbo yín tẹ bá fẹ́ gbé alàgbà Gabriel ṣubú, ẹ ṣubú tìrantìran. Ọlá gbogbo obìnrin tí ò ṣe nǹkan oṣù mọ́ tó ń ràn lọ́wọ́ á jẹ́ kẹ́ ẹ ṣubú tìrantìran yín. Gbogbo yín tẹ bá fẹ́ gbé Gabriel ṣubú, èkà ni yín. Ẹ fẹ́ kí mẹ̀kúnnù gòkè ọlà, ẹ fẹ́ kí mẹ̀kúnnù jẹun, ẹ fẹ́ kí mẹ̀kúnnù kó ráṣọ wọ̀. Ọlá wípé orí àwọn kan ti dọ́ta ni. Tí orí wọn ò bá dọ́ta, wọn á mọ̀ pa burú tẹ̀ ń ṣe nílẹ̀ Yorùbá yìí. Mẹ̀kúnnù lẹ fi ń fìyà jẹ jù, torí olówó ti lọ kọ́nà òkun tó di abẹ́rẹ́, olówó ti lọ, because wọ́n pẹ́ ti gbógun yìí dìde. Ṣé àwọn tó kọ́lé fún ṣá ti kọ́lé fún wọn? Ṣé àwọn tí alàgbà Gabriel kọ́lé fún, ǹjọ́ mọ̀ pé àwọn máa nílé nígbèésí ayé àwọn? Ẹni tó kọ́lé fún tí ò bá wá tẹ́ lọ́rùn, tẹ́ bá rò pé ó jẹ́nu owó yín, ṣé bẹ́ẹ̀ lẹ́bí ẹ lọ bẹ́ bí yín? Ṣé bẹ́ẹ̀ lára ẹ lọ bára yín? Ṣé bẹ́ẹ̀ rí èjì tẹ́ wà tí ogun gbé yín dọ́dọ̀ alàgbà Gabriel lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìjẹun ló gbà yín tọwọ́ tẹsẹ̀. Nígbà táyé kọ̀ yín, tẹ́bí kọ̀ yín, tára kọ̀ yín, alàgbà Gabriel ló gbà yín. Ẹni tí ò bá wọ̀ fún ẹ kúrò níbi tó fún yín, kẹ́ lọ sọ́dọ̀ àwọn ẹbí yín. Ṣé bójú yín ni Gistlover ṣe bẹ̀rẹ̀ sí ní àtàkẹ́? Àbójú yín kọ́? Ǹgbà tẹ́ bá àtàkì ẹ̀ tí ò bá ṣe nǹkan kan mọ́, ṣé mi náà kọ́ mọ́ pé ó fẹ́ kọ́lé fún ni? Àbẹ́mi ló fẹ́ fún lówó? Ṣé kò kí ń ṣe mẹ̀kúnnù ló kọ́lé fún ni? Ṣé kò kí ń ṣe mẹ̀kúnnù ló fún lówó ni? Ẹ̀yin tẹ́ bá máa jáde, tẹ́ bá lálàgbà Gabriel ò dáa, ẹ jẹ́ ẹ jáde, ẹ jẹ́ ká wo ohun tẹ́yin ti fàyè yín ṣe. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ ti dẹnu yín bọ̀, ẹ̀yin játijàti, ẹ̀yin rédèrèdè, ẹ̀yin ìran ṣẹpẹtẹrì, ẹ̀yin olórí burúkú ẹ̀dá. Ẹ kọ́kọ́ gbé case ẹ lọ fún ṣẹpẹtẹrì. Ẹ wò pé òun làwọn èèyàn ń dáwó fún, ẹ rówó gbà mọ́ lórí social media. Anybody tó bá dáwó fún yín máa rí ogun gbé ni. Ẹ lọ bẹ̀ lọ́wọ́ kábíyèsí wa òkè lọ́hùn. Wọ́n ṣe sọ pé àwọn jẹ́ custodian tó àtijọ́ tí abuké ti wọ palace wọn. Ẹ lọ wò wọ́n lórí, ẹ lọ wò wọ́n nínú society, ẹ lọ wò wọ́n lórí social media, ẹ lọ wọ aṣọ yìí wọn kábùké tó dọ́dọ̀ wọn àti after tábùké dọ́dọ̀ wọn. Ọmọdé kúrò ń bẹ, eré èdò ní gbàgbé ẹ̀. Àjọ máa ná tán bí owó nílẹ̀ Yorùbá yìí. Ẹ ní gbọ́ àwagun òní wọn, ẹ ní wọn kún àwagun òní gbà láàbọ̀. Ẹ tí pọ̀ tó wọ́n máa fi yín tajà ń bì bí yín bàjẹ́. Ẹ̀yin jàtìjàtì, ẹ̀yin ọmọ ọ̀ràn kìràn. Wọ́n ní kẹ́ ẹ jẹ́ ẹlẹ́gungun ni, wọ́n ní kẹ́ ẹ sọnù ẹlẹ́ran díẹ̀ wà ń bẹ̀. Ẹ ṣe ẹ tún ní jẹ́ kẹ́ni kó máa ṣe kó ṣe. Ǹgbà tẹ́ gbógun tì mí 2019, olórí burúkú awáyé má ṣe eré ṣẹpẹtẹrì yín ni. Gbogbo àwọn ọmọ tá à ń rán ní school, lẹ́yìn bíi mélòó kan tó kọ̀ graduate, àwọn ìta à ń rán ní school mọ́, gbogbo wọn ò graduate dọ̀là, kò sí wọn tó lọ school mọ́nú wọn. Nígbà tẹ́ gbógun ti èmi tí mo ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin ìkà òdòró, ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin ò kí ń rí àwọn tó ń ṣèkà, ẹ̀yin ò ní stage show fẹ́mẹ́mẹ́ fi elele, ẹ ní stage show fáwọn tó ń kówó Nàìjíríà jẹ. Ẹni tó jẹ́ ọ̀rẹ́ mẹ̀kúnnù, aláàánú mẹ̀kúnnù, ẹ wá bẹ̀rẹ̀ ayé yín á bàjẹ́ sí mi lọ́wọ́ ṣá. Tí n bá mú yín ṣá, tí n bá mú ya yín, tí n bá gbé analysis any one of you, tí n bá tún rí tẹ ṣe show fún pásọ̀ yẹn, máa wá analyse show yẹn. Lẹ́yìn ikú sàárè ni, lẹ́yìn sàárè ìdínlókù. Tí n bá tún rí any one of you kẹ́ ṣe show fún màá yẹn, ẹ̀yin náà lọ dá foundation yín lẹ̀. Ṣé dandan ni kẹ́ attack iṣẹ́ ẹni ọmọlàkejì yín ni? Ṣé dandan ni kẹ́ mọ́ ọmọ Yorùbá wálẹ̀ ni? Ṣé dandan ni kẹ́ fi oore sùn yàn ṣe ni? Àbí dandan ni kẹ́ máa fi bí sú oore? Wọ́n ṣépè fún yín ni, kò ní dáa fún yín, ẹ̀ ní ṣoríire tọmọtọmọ yín ní lórí burúkú yìí.
Wọ́n á dẹ̀ gbógun ti ẹni tó bá ń ṣàánú àwọn èèyàn. Ọjọ́ kìíní àná tá à ń há ọ̀kadà, tá à ń wá deep freezer, báwọn Ṣẹ̀pẹ̀tẹ́rì ṣe set me up nìyẹn. Àwọn olòṣì akúmámojúdi, àwọn dìndìnrìn. Ẹ jẹ́ pè fọmọ, ẹ jẹ́ pè fọmọ. Artist mélòó ló ti wá há ọ̀kadà? Mo bèèrè lọ́wọ́ yín, artist mélòó ló há ọ̀kadà? Ẹ̀yin olórí burúkú akúmámojúdi, ẹ̀yin ẹni èpè, ẹni ẹ̀kọ́, ẹ̀yin olòṣì ẹ̀dá, ẹ̀yin tó yẹ pé wọ́n ba tiyín jẹ́, ẹ̀mọ́ ọpọlọ yín ti dàrú, orí yín ti burú bí orí eégún tó ń léwèrè. Ẹ̀yin olòṣì ẹ̀dá, ẹ̀yin tànà yín ti bàjẹ́, tẹ́ni yín ti bàjẹ́, tọ́lá yín ò da. Style style, gbogbo ẹ̀dá tó bá fẹ́ ràn yín lọ́wọ́, wọ́n ba tiyín jẹ́, ẹ̀dẹ̀ mọ̀, wọ́n fẹ́ subject yín kán lè máa fi yín tọrọ bárà lórí online. Wá fún Pastor Gabriel kí títí ẹ taṣá. I will put it upon myself. Wá fún Gabriel kí títí ẹ ta, torí tí n bá gbé ẹni ṣoyún, màá wá analyse ẹ, màá wá challenge ẹ. Ohun tí wọ́n ti ṣe fún society, mo fẹ́ rí. Arúgbó tó ti kọ́lé fún, mo fẹ́ rí. Àtẹ̀yìn olòṣì tẹ́ pera yín lòjíṣẹ́ Ọlọ́run, olórí burúkú tọ́lọ́run ò pè yín, tẹ́ ń lọ sí church ẹ̀, tẹ́ lọ́lọ́run ń pè yín, Ọlọ́run á bà ti yín jẹ́. Ẹ̀yin ò lè dúró sí church yín kẹ́ ṣe tọrẹ àánú. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pálàgbà ní kílẹ̀ tẹ̀ ṣe dúró sí church yín, kílẹ̀ lọ sí church ẹ̀ fún? Ṣé dandan ni kẹ́ ranjú lọ church ẹ̀ ni? Abẹ́rò pa gbọ́ ni, ẹ̀rò pa àmọ̀ pé fẹsẹ̀ tẹ̀ up ni. New project ta ní bìbà yìí, Baba Angel ni àtàlàgbà Gabriel is a no go area for the fact pé Gistlover tẹ̀ kọ́kọ́ blog alàgbà Gabriel yẹn ti ń ta. Ọjọ́ kìíní àná tán lọ fún alàgbà Gabriel 1 million. Ṣáà sọ fún yín, alàgbà Gabriel pọ́n bọ̀ wá fún yín. Ṣé mi ò sọ fún yín pọ́n bọ̀ wá fún yín? Kò yẹ kí n dá sọ̀rọ̀ yín gan mọ́. Wà ní ṣe bẹ́ẹ̀ torí àwọn tí Ọlọ́run sì kọ àánú yín mọ́. Nobody is bringing you down, àfi tí ò bá sí Ọlọ́run mọ́ lókù. Ẹ fún mi láṣọ, ẹ fún mi láṣọ. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin ọmọ ìran Jésíbẹ́lì. Abẹ́ rò pé tí kò bá ṣe ìtọrẹ àánú mọ́, ẹ rò pé àwọn contact tó ti mọ̀, ẹ rò pé wọ́n máa padà lẹ́yìn ẹ̀ ni? Ìgbà tẹ́ gbógun tì mí, tẹ́ purọ́ mọ́ mi pé mo ṣépè fọmọ kókó, ṣáwọn contact mi lọ ni? Àbí mo tálíkà? Àbí ń ṣe kọ́lẹ̀ attack mi, tẹ́ rò pé bí mo ṣe ń fún àwọn èèyàn ní nǹkan pé ó máa stop? Ẹ rò pé ó máa tán fún mi tẹ́ bá léèyàn lára mi? Kàkà kó tán fún mi, ẹ̀yin ló tán fún, torọ́ Ọlọ́run rínú mi. Kàkà kó tán fún mi, ẹ̀yin ló tán fún. Kàkà kó tán fún mi, ẹ̀yin ló, torọ́ Ọlọ́run rínú mi, ó rí ọkàn mi. Mo wá bí mo challenge pé látijọ́ táwa ti wá stop àti fọ̀kadà tọrọ, celebrity yín mélòó tẹ̀ fi ń ba yí àwọn olóore ìlú jẹ́, mélòó ló ti wá ra ọ̀kadà tó fi tọrọ? Mélòó nu wọn ló fi deep freezer tọrọ? Mélòó nu wọn ló ṣe empowerment tó kó káṣílẹ̀? Mò ń béè lọ́wọ́ yín. Ńgbà tẹ dìde ogun sí mi, tẹ rò pé gbogbo àwọn contact mi máa lọ, ẹ rí pé wọ́n lọ. Ẹ rí wọn ní party mi, ẹ rí pé ọdíà ni wọ́n wà ń bẹ́ ọdún rore. Tó bá dẹ̀ rí life mi, wàá mọ̀ pé ọdíà làwọn connection mi, ọdún rore. Àmọ́ àwọn tí wọ́n kọ oríire wọn mọ́ mi, àwọn tí Ọlọ́run sọ pé láti pasẹ̀ mi náà ti máa dìde, àwọn tẹ́ ẹ gé lulẹ̀ nìyẹn. Èmi kọ́ lẹ gé lulẹ̀ nígbà tẹ́ ẹ attack mi, àwọn tẹ́ ẹ attack nìyẹn. Èmi kọ́ lẹ attack. The same thing lẹ fẹ́ ṣe fálàgbà Gabriel. Anybody tẹ́ bá ti rí pé olóore mẹ̀kúnnù ni, ẹ dẹ̀ mú wọn wálẹ̀, Ọlọ́run á bá ti ń jẹ́ tọmọtọmọ yín. Wá fún alàgbà Gabriel kí titi ẹ bàjẹ́. Mo sì ń dó Ṣẹ̀pẹ̀tẹ̀rì lọ́wọ́ o, mo sì ń dó Ṣẹ̀pẹ̀tẹ̀rì lọ́wọ́. Màá kọ̀ ra ṣe ṣó ráńpẹ́, màá gbé ṣó ìkànnù yín wá. Inú ẹ̀ tẹ́ fẹ́ bí ṣubú, ẹ lè bí ṣubú. Tó bá kówó jẹ, ó kó jẹ náà ni. Tó bá kówó wọn náà, kó náà ni. Toró ṣe àánú débẹ̀ ni. Èèyàn lẹ́sàbọ̀dù tó ń fojoojúmọ́ ṣèkà, ẹ lọ fún ẹ mú wálẹ̀. Èèyàn lábùké bẹ́gà tó ń fojoojúmọ́ ṣèkà, ẹ lọ fún ẹ mú wálẹ̀. Ó ṣe jẹ́ni tí ò kojú bọ̀ dílé onídìílé, tí kò bá yé èèyàn jẹ́ lẹ fẹ́ mú wálẹ̀. Ọlọ́run á bá ti gbogbo ẹ̀yin ẹ̀dá rú bẹ́ẹ̀ jẹ́. Jẹ́ kó rí yín pé ọdún tuntun la wà yìí. Máa kọ́wọ́ bọ menstruation ṣẹ́ ìpè fún yín. If I see you near that pastor again, ẹ jẹ́ kó rí ìyá yín pé go and do your own. Must you bring another person down to water your own? Guys, let's suspend. Yeah. Ọ wá sọ oúnjẹ kiri mí níjà, máa lajúlẹ̀, máa jẹ́ kẹ́ ẹ bá ti gbogbo ti Yorùbá jẹ́ tán. Máa lajúlẹ̀, máa jẹ́ kẹ́ ẹ sọ Yorùbá dahoro.
Èmi arógun má tìdí fúnra mi, irinjà àfirinṣó, akíkanjú obìnrin tó tó fi sí ogun rán. Wọ́n ti kò jébó lọ́ọ̀ṣà lọ́wọ́, kò sí bàbá ńlá kú bàbá ìyá lákú ìyá lákú ìyá yín. Ọ̀run wàràrà, ọ̀run wóróró, ìyá láyà yín ṣíyán láyé gbọ̀bẹ́ dènà ọ̀run yín tó máa yọ lọ́wọ́ mi. Olórí burúkú yẹn máa kojú bọ tẹlòmíì. Can't you do your own life? Ìwọ ṣé wo lè gbé títí ẹ kalẹ̀? Ṣé dandan ni kẹ́ tójú bọ life pásítọ̀ yẹn? Mo bè lọ́wọ́ yín pé ṣé dandan ni kẹ́ tójú bọ life ẹ̀? Bẹ́ẹ̀ ṣe máa wá ń tójú bọ life Lizzy nìyẹn. Tí n bá wá mu sí fún yín, a máa sọ pé Lizzy ò ń jà o, Lizzy ń ṣépè, Lizzy ń bu yín. Ṣé dandan kó ní kó tójú bọ life mi? Ṣé dandan ni kẹ́ tójú bọ life pásítọ̀ yẹn? Ṣé dandan ni kẹ́ lọ yẹ lọ́wọ́ wò? Kí ló kàn yín pẹ̀lú life ẹ̀? Tó bá jẹ́ pé lórí burúkú ló lọ yàbí tiyín, kò ní débi tó délé ní nǹkan ló ba tiyín jẹ́. Nígbà tí Ọlọ́run gbégbá fún, igbá oyin lọ́lọ́run gbé fún, torí ẹlẹ́yinjú àánú ni Pásọ Gabriel, igbá ìkorò lọ́lọ́run gbé fẹ̀yìn. Àbí èèyàn pàdé ẹ̀rí òdẹ̀bẹ̀ sí ní stage ṣòfò, ó pàdé ẹ̀rí abókojú bọ business ẹ̀. Mò ń bè lọ́wọ́ ẹ̀, ṣó kojú bọ́ ṣẹ́ tiẹ̀? Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ní àwọn ọ̀rẹ́ mẹ̀kúnnù lára, Ọlọ́run á bà tiyín jẹ́ tọmọtọmọ yín. Ọlọ́run á ní í lára tọmọtọmọ yín. Ọmọ òjọ́ ọmọ lọ àwọlésùn Christmas làwọn máa bẹ́ẹ̀ pè fún yín, wọ́n ṣépè fún yín ni. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ogun tìmí nìyẹn. Gbogbo àwọn ọmọ tá a stop tá a ràn mọ́ ní school dọ́là, gbogbo wọn mo sì ní kò sí wọn tó continue school nù wọn. Wọ́n ṣépè fẹ́yìn Yorùbá ni, wọ́n ṣépè fáwa Yorùbá ni, wọ́n ṣépè fún wa ni. Àbí ṣé Pastor Gabriel ṣó stage ṣó wá fún business tiẹ̀? Ṣó tójú bọ ayé tiẹ̀? Kí ló lọ tójú bọ life ẹ̀ fún? Àwa ò ní láti mọ anybody, mi ní láti meet anybody. Òtítọ́ la máa gbélé ń bí. Anybody tó bá rí tó bá bá wọn pa Pastor Gabriel jẹ́, block wọn, unfollow wọn. Tó bá listen sí aburú àwọnú ayé ẹ̀. Ó tọ́ mo sọ fún ẹ. Tó bá rí ibi tó ti ń ba Pastor Gabriel ẹ̀ ń jẹ́, tó ń bá wọn dá sí, aburú àwọ life ẹ. Tó rò mọ nǹkan tó fi ṣorí, o ò dẹ̀ mọ nǹkan tí yẹ fi pilẹ̀, o ò dẹ̀ mọ àwọn tó ń ṣàdúrà fún. Arúgbó ló dẹ̀ ń ṣàánú fún. Ẹ̀dá tó bá dẹ̀ ń ṣàdúrà fún arúgbó, ó ṣòro kọlù. Tó bá kọlù, wàá fi kádàrá ẹ̀ tọrọ fún. Yeah, I'm telling you. Ibi táwọn Esabod ti kọlù mí nìyẹn tí wọn mọ̀ stylishly. Nǹkan tó báyé ṣẹpẹtẹrì jẹ́ nìyẹn. Àtàbùkẹ́ bẹ́gà, gbogbo wọn kọlù mí bọ̀, wọn ò mọ ibi tí mo fi ń ṣagbára. Wọ́n kọlù mí láti mú mi wálẹ̀, wọ́n instead èmi ni mo mú wọn wálẹ̀ torí mo lògo wọn mọ́gbà. You don't wo new year ta wà yìí, new year, new revolution. Ẹkú ti mọ̀ pé olóyè ni mí nílùú. Ohun tí n bá ti sọ asọ́nbí ni, torí àwa ò ní ṣàbòsí láyé. Àdẹ̀ ní ànídàá tí mú anybody ká tó sọ òtítọ́. Yorùbá, enough of kẹ́ máa kojú ba yé aláyé. Go and build your own life. Go and build your own life. Most especially ẹni tó bá ti jẹ́ aláàánú mẹ̀kúnnù, stay away, do not bully them. Ibi la wà tí yẹn ṣàjà yìí tá gbé 10 million lẹ̀, 5 million, 20 million lẹ̀ fáwọn èèyàn, àwọn tó sì kán lọ ṣe operation. Ṣé ìyá yẹn ṣerú ẹ̀ mọ́? Esabod bully ìyá yẹn, bully ìyá yẹn, bully ìyá yẹn, bully ìyá yẹn, gbogbo yín náà tún gbẹnu síbẹ̀. Àbálọ àbábọ̀ bí Tinubu ṣe ṣe tó gbà tó nídìí yín most, abojú ẹ̀jẹ̀ ni. Àbáwá Yorùbá ò bójú ẹ̀jẹ̀, abojú ẹ̀jẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá mọ̀ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ lọ bèrè nípa máa yẹn. Ẹ gbàgbé pé wọ́n di president lẹ́nìí. He's been a giver, he's been a father, he's a builder, he's a kingmaker. It's not by age. Olóṣì àkúmá mojúdi yín, ìtọ́ ẹ̀kẹ́ fi cultivate time yín sí nǹkan tó máa jẹ́ ká lọ síwájú. Eléyìí ó ń ṣe eléyìí, ẹ máa kojú bọ̀. Eléyìí ti lọ́kọ, ẹ kojú bọ̀. Eléyìí ṣe nǹkan re, ẹ dẹ̀ kojú bọ̀. Àwọn Esabod tó ń ba tèèyàn jẹ́, abuké bẹ́gà, ẹ kojú bọ̀ ayé ẹ̀. Ayé yín bí ni ṣẹ̀pẹ̀tẹ́rì fi ń gbowó, tí ṣẹ̀pẹ̀tẹ́rì lọ́ ń rẹ́ǹtì ilé lójú ayé yín láìkú yín.
Ẹ tún gbé sórí ẹ lọ gbé fún Ṣẹpẹtẹrì. Ṣẹpẹtẹrì ògbójújáde ń Gistlover á wá sọ fún àwọn ọmọ yín, ó yá, ẹ lọ, ẹ lọ ṣe rally. Wọ́n á yìnbọn mọ́ wọn pòùpòù lójú ayé yín. Lójú ayé yín, ẹ tẹ̀lé celebrity tí ò mọṣẹ́ ṣe láti mú ìtò mọṣẹ́ ṣe wálẹ̀ lójú ayé yín. Kí ni nǹkan rere tó tara Ísírẹ́lì èmi àti yín sí jáde? Àwa Yorùbá, kí ni nǹkan rere tó tara Ísírẹ́lì èmi àti yín jáde? Wọn ò bá wa níbi ayọ̀ àwa Yorùbá. Wọn ò bá wa níbi ọmọ tó lógo. Ìdí ọmọ tó lógo bó ṣe máa ṣubú náà ti ń bá wa. Ẹ imagine ọmọ 30 years, ó bẹ̀rẹ̀ foundation, within 2 years ó ti kọ́ more than 40 houses fún yàn. Ẹ wá ló kówó jẹ, Ọlọ́run àbá ti yín jẹ́. Ó kó jẹ nìyẹn lọ, kó ti yín jẹ. Okódùn rọ làgbẹ̀dẹ̀ ń pọkọ́tà. Ohun tá a bá ti sọ níbi asán nìyẹn. Ẹ kó ṣì yín sàn, kẹ kó rí burúkú yín lọ. Wọ́n ti ń ṣòfin kan nísìn, kò síbi tó lè wà tó bá ti ṣorí burúkú sára Nàìjíríà, wọ́n máa gbé ẹ. Ṣọwárí àpọ̀jù ní kóòtù àti police station. Ìdájọ́ ẹnu la máa ṣe fúnra wa ń bí, ìdájọ́ ètè àjọ máa ṣe fúnra wa níbí, ìdájọ́ ètè lájọ máa ṣe fúnra wa níbí. Ẹ wá fún Pastor Gabriel, máa wá analyse ẹ, àjọ wá fèsì ara wa squarely. Tó bá láyà kó wọnú ẹ, wọn ò dẹ̀ bí ìyá ẹ̀dá ìyáláyà wọn òbí dẹ̀ lè analyse tó mi. Gbogbo ẹnu ni mo fi sọ, máa analyse ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú mọ̀ mí pé mo lè sọ̀rọ̀ 10 years non-stop tí ò dẹ̀ ní sú mi, tí mi dẹ̀ ní rù. Ẹ yíwọ́ yín, kẹ́ kórí burúkú yín lọ wá ń tẹ́ fẹ́ fi ṣe kí náà ń pe kíní tẹ́lẹ̀ ń ṣe yìí content. No go area ní Pastor Gabriel. Don't go there, don't go there, don't go there. Tẹ́ bá dẹ̀ set ẹ̀ up, a wà níbí láti defend ẹ̀. Ṣebí Jesus wa sọ fún wa kó lọ báyàn sùn nígbẹ̀rígbẹ̀? Àbí Jesus sọ fún wa kó lọ báyàn sùn gbẹ̀rígbẹ̀? Àwa ta defend, a máa continue àti defend ẹ̀. Anybody tó bá ti jẹ́ aláàánú mẹ̀kúnnù nílẹ̀ Yorùbá, àtún lose wọn mọ́ sọ́wọ́ blackmailers. No, we will never make that mistake again. We've made it in the past, but we'll never repeat such mistakes again. Gbogbo ogun tẹ́ gbé ti Lizzy Anjorin, ṣé mo wálẹ̀? Ṣé mo ṣubú? Mo béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ gbógun tì mí, ẹ̀yin dà? Àwọn ọmọ táwa ràn lọ́wọ́, àwọn dà lẹ́nìí? Mélòó nu wọn lẹ ṣe láàánú? Mélòó nu yín ló ra ọ̀kadà láti inú ògùn ààrẹ tó ha? Mélòó nu yín? December lélẹ́yìí, ó máa ti níye tí màá ti há lórí social media yìí. Mélòó nu yín lórí ṣe mọ́? Ẹ kò fẹ́ kí gbogbo ìran Yorùbá doníbàrà sórí social media, kẹ wá wà nílùú òyìnbó, kẹ máa fi wọ́n lọ gbowó lọ́wọ́ white, kẹ́yìn máa ná jẹ. Then mo fẹ́ fàsìkò yìí sọ fún bóyá federal government ni o or state government, gbogbo àwọn tó ní foundation nílùú òyìnbó tó ń fi ọmọ Nàìjíríà gbowó, let the government see to it. Is uncalled for. Gbogbo yín lẹ mọ̀ kán fi ń gbowó lọ́wọ́ àwọn òyìnbó ni. Wọ́n dẹ̀ ń parọ́ mọ́ ìlú wa, wọ́n blackmail ìlú wa. Orí àwà sí mo dúró tí mo fi ń ṣe ṣóò ni. Wọn ò bí ìyá aláya yín dá, ẹ lè dá mi mú. Kẹ́ ẹ pógun, kẹ́ ẹ pé gba, ẹ lè dá mi mú. Wọn ò bí ìyá tó bá jẹ́ pórí òtítọ́ ni mo dúró sí, wọn ò bí ìyá yín dá. Ọdún ló dé yìí, láyé ìgbà kan àwọn èèyàn máa há rice, á chicken. Ta ló ti há nǹkan ládùúgbò tiẹ̀? Mo bèrè pé ta ló há nǹkan ládùúgbò tiẹ̀? Kán há nǹkan, kẹ́ ẹ ríbi record wọn, kẹ́ ẹ gbé lọ fún Gistlover ọ̀kẹ́ ẹ gbé lọ fẹ́ sábọ̀dù. Guys, mo sì lè rí yín lálẹ́ yìí, ó dẹ̀ lè jọ́la, ó dẹ̀ lè jọ́tùnla. Merry Christmas. Ẹ má gbàgbé oil mẹ́rẹ̀ẹ̀rin yẹn.